Nǹkan tẹ̀ ń sọ fún wa nísìnyí pé eléyìí tá a máa ń sọ tó jẹ́ pé Ọlọ́run ló mọ ibi tó ti lọ fa kí ní ẹ̀yọ́ ọdún Bible. Anyway, mo mọ ibi tó ti fà yọ náà, ṣùgbọ́n ó ní wọ́n ṣe tún twist ẹ̀. Ẹ ti rẹ́rìí bóyá ẹ ti mọ verse fẹ́ quote nípa nínà wọ́n á ní àyà ọmọdé ni wèrè dì sí, ẹgbàá ni wọ́n bá fi tu. Ẹ̀yin tẹ́ tún bẹ́ẹ̀ ṣe jẹ́ consultant, tẹ́ tún jẹ́ educator, bẹ́ẹ̀ náà lẹ tún ṣe jẹ́ reverend, tẹ́ jẹ́ man of God. Ẹ jọ, ẹ bá wa tú àárín méjì yẹn, torí inú Bible náà ti sọ pé wọ́n ti lọ́ ń fa ọ̀rọ̀ yẹn yọ pé àyà ọmọdé ni wèrè dì sí, kẹgbàá ni wọ́n fi tú. Kí lẹ rí sọ lórí yẹn as a psychologist, as a reverend, as a parent, as a consultant?
Ok, ó wà ní Bible bẹ́ẹ̀, ó wà ní Bíbélì bẹ́ẹ̀ wípé àyè ọmọdé ni wèrè ṣe, ẹgba ló máa fi lè jáde. Ó wà ní Bíbélì bẹ́ẹ̀. Bọ̀ ṣé gbogbo nǹkan tó wá wà ní Bíbélì, gbogbo ẹ̀ náà là ń ṣe? Wọ́n ní ká má máa jẹ ìgbín kọ́ ni à ń jẹ ìgbín? Wọ́n ní ká má máa jẹ ẹja tí ò bá ní scale, à ń jẹ.
Scale.
So tó bá jẹ́ ṣẹ̀, tó bá jẹ́ nǹkan tó yẹ ṣẹ̀ ní ó yẹ kéèyàn follow righteousness, kó èèyàn má dẹ́ṣẹ̀. But téèyàn ò bá nọmọ, kò dẹ́ṣẹ̀. But tí wèrè ò bá dẹ̀ dì sí àyà ọmọ èèyàn, téèyàn kò di dandan kéèyàn fi ẹgbà tọ́mọ. Gbogbo àwọn tó ò fẹ́ gba tọ́, wọ́n ń ṣe dáadáa. Elon Musk nìyẹn, òun ni the richest man in the world. Bill Gates nìyẹn, òun ni the richest, third or fourth richest man in the world. Ah, wọn ò ná gbogbo àwọn yẹn nígbà tó wà ní kékeré. In fact, dinner were prohibited, but they are doing very well. So kò jọ wá tí àwọn bá na ọmọ kọ́mọ tó gbọ́rọ̀. Èèyàn máa ń kọ́ ọmọ, àti pé ọmọ máa ń wò ṣe òbí. Nígbà tóbi gan fúnra rẹ̀ tí ò bá hùwà tó dánú ilé, tóbi gan fúnra rẹ̀ tí ò wà responsible, tẹ́ bá ti jáde àti lọ mu tí yóò máa ta gọ́gọ́ wọnú ilé, tóbi gan fúnra rẹ̀ tí ò mọ nǹkan ẹ̀tọ́ ẹ̀ nínú ilé. So àwọn ọmọ, irú àwọn ìwà táwọn ọmọ máa ń wò kọ́ ṣe náà nìyẹn. So tí òbí bá ń lead by good example, èèyàn á rí àwọn ọmọ náà tá fẹ́ máa follow ìlànà àwọn òbí wọn, so that àwọn náà máa ṣe dáadáa. So nínà ò ní kò ní wà important lọ títí bẹ́ẹ̀.
Ẹ máa ṣe gan ni. Ẹ gẹ́gẹ́ bí díẹ̀ tí mo mọ̀ nípa yín, mo mọ̀ pé ẹ̀yin gan, àwa là ń ṣe social media ní orí YouTube àti Facebook, TikTok àti Instagram yìí ní If You Ask Jimmy àti Odip gan. Ẹ̀yin gan náà ní ipa tẹ́ ń kó ní àwùjọ lórí social media. Ṣé fẹ́ sọ díẹ̀ fún wa nípa yẹn lórí Coach Ade, àbí kí ni channel yín yẹn náà? Ẹ bá wa sọ díẹ̀ nípa àti àwọn nǹkan tí value tẹ́ ń add, nǹkan tí channel yín tó wà nípa ẹ̀.
Okay. Lórí social media mo máa ń sọ̀rọ̀, lórí TikTok mo ti máa ń sọ̀rọ̀. Coach Adé ni handle mi lórí TikTok. Tó bá search fún Coach Adé, ọ̀rọ̀ tí mo máa ń sọ is ọ̀rọ̀ àwọn nǹkan burúkú tó ń ṣe fún àwọn Nigerians ní South Africa, bóyá máa ń parọ́ mọ́ àwọn Nigerians, bóyá máa ń fi ẹ̀sùn tí nǹkan tí wọn ò ṣe, bóyá máa fi ń kàn wọ́n, báwọn ọlọ́pàá South Africa ṣe máa ń pa àwọn Nigerians míì nítorí pé wọn ò fún wọn ní bribe, wọn ò fún wọn ní bribe, bí àwọn sọ owó ẹ̀yìn, owó ẹ̀yìn. So oríṣiríṣi nǹkan tó máa ń ṣe fún àwọn ọmọ ìlú wa ní ọ̀hún ni èmi máa ń sọ̀rọ̀ nípa. So ọ̀rọ̀ tèmi tẹ́yìn máa ń sọ lórí TikTok ni pé gbogbo àwọn ẹ̀sùn tẹ́ ẹ̀ fi ń kan àwọn ọmọ ìlú wa yìí, bí kán máa parọ́ pọ́n fipá bóbìnrin lò tí wọn ò dẹ̀ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, but táwọn ọlọ́pàá bá ti pọ́ pé, ah, ó fẹjọ́ Nigerian sùn, the next thing ni pé ó jẹ̀bi o, kò jẹ̀bi o, wọ́n á tì mẹ́wọ̀n. So irú àwọn advocacy, irú àwọn nǹkan táwa ń ṣe ni pé àwa ń kọ́ wọn wípé kò yẹ kẹ́ máa ṣe báyìí fún èèyàn aláwọ̀ dúdú bí ẹ̀yin náà. Èyí yẹ máa ṣe báyìí, tẹ́ bá róyìnbó ẹ máa gbọ̀n, tẹ́ bá rí dúdú, tẹ́ bá rí dúdú ara ẹgbẹ́ yín tó wá láti ìlú míì, bẹ́ẹ̀ ṣe máa pa, bẹ́ẹ̀ ṣe máa ṣe léṣe, bẹ́ẹ̀ ṣe máa parọ́ mọ́lẹ́ á máa wá. So nǹkan tẹ́mi sọ̀rọ̀ nípa lórí social media ni lórí TikTok. Coach Adé òun ni handle mi. Tẹ́lẹ̀ search fún Coach Adé lórí TikTok, gbogbo àwọn videos mi ló máa gbé jáde.
Ẹ ṣe gan ni. Ó mì pé ọ̀rọ̀ Nàìjíríà ó mú yín lọ́kàn, ó jẹ yín lógún. Kí lẹ bá débi pé ara yín ò gbà mọ́ tó fi jẹ́ pé ẹ bọ́ sórí media tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ nípa yẹn?
Ok, ọmọ obìnrin kan wà ní South Africa, wọ́n ń pè ní Chidinma. Ọmọ yẹn wọ́n bí sí South Africa, ó dẹ̀ ń contest, ó fẹ́ di Miss South Africa.
Bọ̀ nítorí pé ó lórúkọ Nàìjíríà, báwọn ará South Africa ṣe yarí nìyẹn pé à nígbà ẹ wọ́n máa lé ẹ kó ìlú ni, ó yẹ kó investigate ẹni, a gbọ́dọ̀ rí ẹ ìlú olórúkọ Nàìjíríà, ó wá fẹ́ contest fún Miss South Africa nílùú tiwa, ìwọ àti gbogbo wọn ṣàṣe iná dìtẹ̀ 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 dìtẹ̀, tó yẹ pé ńgbà yẹn ni wọ́n ṣẹ̀ wá jáde sórí TikTok pé àkí ló dé, ẹ̀yin tẹ́ ń sọ pé Nàìjíríà ń ṣe gbá, Nàìjíríà ń ṣàwo, yìí tẹ̀yin gan ń ṣe ló pọ̀ jù. South Africa jẹ́ ìlú kan tó yẹ pé rape ibẹ̀ ló pọ̀ jù sí ilé ayé per capita. So gbogbo àwọn nǹkan tẹ̀yin ń ṣe, ẹ̀yin òun sọ̀rọ̀ nípa ẹ̀, bọ̀ nǹkan tí Nigerians yìí tẹ́ Nigerians ń ṣe onìkan lè wá focus sí. Mi ò sọ pé àwọn Nigerians tí ó wà burúkú ò sí ń bẹ̀, wọ́n wà. Àwọn tó bá dẹ̀ ń ṣe irú kan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kán mú wọn ni, kán dẹ̀ tì wọ́n mẹ́wọ̀n. Bọ̀ kó yẹ kán máa wá fi ọṣẹ yẹn wẹ gbogbo àwọn ará ìlú wa tó wà níbẹ̀. A rí àwọn Nigerians míì tó yẹ pé doctors ni wọ́n, oníṣègùn òyìnbó, wọ́n wà ńbẹ̀ tó dẹ̀ ń ṣe dáadáa. Àwọn ọ̀ràn mi, adájọ́ ni wọ́n, àwọn ọmọ Nàìjíríà, wọ́n ń ṣe dáadáa. Bọ́n wọn ò kí ń wo àwọn yẹn. Tó bá ti gbọ́ Nàìjíríà báyìí, ah, ọ̀daràn ni. Bó irúfẹ́ rọ̀ báyìí gan-an tá à ń ṣiṣẹ́ lọ́hùn náà, tá bá sọ pé Nàìjíríà láti wá, oríṣiríṣi nǹkan náà máa rọ, nǹkan náà máa ń pamọ́ wa. So nǹkan tẹ́mi nítorí ẹ̀ ló ṣe jẹ́ kí n máa sọ àwọn kíyàn lórí social media, kí tún máa kọ́ àwọn ọmọ ìlú wa tó wà níbẹ̀ bọ́n ṣe ń hùwà nílùú onílùú, because àwọn ọmọ ìlú wa mi ò mọ bọ́n ṣe ń hùwà nílùú onílùú. Ará àwọn ọmọ wa míì, wọ́n á lọ sínú olú yẹn, wọ́n máa ga apá bíi pé àwọn làwọn dáa ju gbogbo àwọn aráàlú yẹn lọ. Tí àwọn bá dẹ̀ ń gbéraga nílùú onílùú, àwọn ọmọ ìlú yẹn gan wọn ò lè fi taratara fẹ́ràn èèyàn. So ara àwọn nǹkan tá a máa ń sọ̀rọ̀ nípa nìyẹn lórí social media.
So pé ìgbéraga àwọn èèyàn wa ó pọ̀. Ṣé àwọn pé ńgbà míì self confidence one, there's a thin line sometimes between self confidence and arrogance and pride, pé some people mistake pride and self healthy sense of self worth for pride or so ṣé bá ṣe rí ni, àbí pé àwọn èèyàn tiwa náà pé àṣejù wọn pọ̀?
Ẹ má jẹ́ n parọ́ fún yín, àṣejù àwọn ọmọ wa ó pọ̀, àṣejù àwọn ọmọ wa pọ̀. Tí èèyàn ò bá sí nílùú ẹ̀, at least á farabalẹ̀ nílùú onílùú. Ó mọ̀ pé ìlú ẹ̀ kọ́ ló wà, Wàá obey òfin wọn, wàá farabalẹ̀, wàá kọ́ ìṣesí wọn, wàá kọ́ ìṣesí wọn bó ṣe ń ṣe nílùú wọn. But ìwọ fẹ́ gbé ìṣesí Nàìjíríà bẹ́ẹ̀ ṣe ń ṣe ń bí bíi kó bí nísìnyí tá a bá wa mọ́tò ní Nàìjíríà, ẹlòmíì ẹ lè rí traffic light ńsìn. Tẹ́ bá dúró fún traffic light ní Nàìjíríà báyìí, àwọn tó wà lẹ́yìn yín ṣe náà máa tẹ hàn náà, máa bu yín náà, máa ṣe oríṣiríṣi. Tó bá tan red gan-an, wọ́n fẹ́ kẹ́ máa wa mọ́tò lọ́bẹ̀. So kéèyàn kórù yẹn kó wá lọ máa ṣerú ẹ̀ ní àwọn ọbẹ̀ yẹn, kó lọ máa drive anyhow, kó má obey law wọn, àwọn ọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn ó pọ̀ fún àwọn ọmọ wa. But àwọn ọmọ wa tọ́lẹ̀ ń ṣe dáadáa náà wà, but kò ń ṣe pé kọ́ wá kó gbogbo wa sójú kan, kọ́ máa sọ pé gbogbo Nigerians ni ò dáa. So àwọn nǹkan táwa ń tákù lórí social media nìyẹn.
Ẹ mà ṣe gan ni o. So kí lẹ wá rí o lẹ́yìn tí ó jẹ́ pé àwọn ẹlòmíì wà níbẹ̀ tó jẹ́ pé wọ́n ń sá kiri ni, àti pé irú ẹ̀yin sìn yìí, ẹ̀yin ẹni ìwé gbèlú, ẹ tún ṣiṣẹ́, ẹ tún wá ṣiṣẹ́ níbi tó jẹ́ pé àwọn dúdú náà pọ̀ sí, ibi tí àwọn tún funfun tún jẹ́ pé wọ́n tún máa ń tún discriminate, tó máa ń ṣe ìwà ẹlẹ́yàmẹ̀yà. Ẹ tún jẹ́ ẹni tó tún kọ́yàn ní classroom, tẹ tún jẹ́ consultant fún ìjọba wọn. Ah, ah. Kí ló wá gbé wá sílé? Kí lẹ àwájẹ́ lòmíì ni wọ́n máa fẹ́ jókòó síbẹ̀ ni wọ́n máa fẹ́ jókòó sọ́hun, wọ́n máa fẹ́ tẹ̀pa, torí náyè sìn báyìí ọ̀pọ̀lọpọ̀ ló àwọn tó fẹ́ jápa. Àwọn míì tó tiẹ̀ ṣe dáadáa Nàìjíríà, wọ́n máa talé, wọ́n máa tọ̀nà, wọ́n máa bẹ́ sọ́nà. Kí lẹ rí?
Ẹ wo, ẹ jẹ́ má parọ́ tàn yín, ilé làbọ̀ sinmi oko. Èmi bẹ́ẹ̀ ṣe wà yìí, mi ò lè tún gbé báàgì pé mo tún lọ ń ṣiṣẹ́ nílùú kan mọ́ báyìí. Mo lè ṣeré lọ, kí n lọ ṣe ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, oṣù kan, kí n padà. Pẹ̀lú fẹ́ lọ jókòó tẹ̀tẹ̀rẹ̀ sí ìlú kan tó yàtọ̀ sí ìlú mi. Nàìjíríà ò perfect, a ní problems nílùú yìí, ká má parọ́ tanra wa. Àti travel láti bí lọ Bauchi gan pẹ̀lú àdúrà ní káwọn adánilọ́nà, àwọn ajínigbé kán má lọ jíyàn gbé lọ́nà. So Nàìjíríà ní problem tiẹ̀, but à ń talé, à ń ta ọ̀nà láti lọ sílùú òyìnbó láti tá à mọ nǹkan tá à ń lọ bá lọ́hùn-ún. A lot of people tó wà lọ́hùn gan, tán talé tán tọ̀nà tó wà lọ́hùn, a lot of them ń regret báyìí ni.
Because àti padà wá sílé gan kò ṣeé padà wá sílé. Kí ló ń bọ̀ wá bá òun náà ní kò ṣe lọ. Mo mẹ́nìkan tó yẹ pé ní Nàìjíríà ń bí, bank manager ni. Ó lè ṣe dáadáa níwọ̀nba tọ́lọ́run ràn lọ́wọ́, ó ń ṣe dáadáa, bọ̀ ó sì ń wò pé ànílò òyìnbó yẹn sẹ̀, ibẹ̀ lòun fẹ́ lọ pẹ̀lú àwọn ọmọ. Ó dẹ̀ talé ẹ̀, ó dẹ̀ kó gbogbo kángẹ́rẹ́ ẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀, wọ́n dẹ̀ lọ síbẹ̀. So nígbà tó dẹ̀ wà ń bẹ̀, ah, wọ́n rí i pé nǹkan ò rí báwọn ṣe rò ó. At the end of the day, ọkọ di ẹni tó lọ ń gbá railway station láti survive. Ìyàwó di ẹni tó lọ ń ṣáà baby sit láti survive. So life tó wọ́n live lọ́hùn gan, ó kò fún ọ nífọ̀kànbalẹ̀ tó life tó ń live ńgbà tán wà Nàìjíríà. So àwọn èèyàn máa ń wò pé tí wọ́n bá ti kúrò ní Nàìjíríà, tó bá ti lọ sílùú òyìnbó, gbogbo nǹkan tí wọ́n bá ti débẹ̀ báyìí kàn máa ṣa gold nílẹ̀ ẹlẹ́ ni. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Èèyàn á sì ní láti ṣiṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn kan wà tí jápa tọ́lọ́run bless wọn pẹ̀lú jápa, tán rí ṣe, tán rówó, tán rán tán, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ gan-an, wọ́n rí ṣe. But a lot of people tó jápa, a lot of them, ìtìjú àti padà wálé ló ń ṣe wọ́n. Àwọn ẹlòmíì tó tún jápa pẹ̀lú ìyàwó wọn náà, tó máa wà lọ́hùn, ìjà láàrin ọkọ àti ìyàwó máa ń pọ̀ gan, tẹ pé ìyàwó gan máa rí pé òun tẹ̀ wá ní right ń bí ju nígbà tó wà Nàìjíríà lọ, tá ọlọ́pàá kó wá mú ọkọ nínú ilé, tọkọ adẹni tí ò nílé. So a lot of marriages ló ti bàjẹ́ as a result of jíjápa. Kò sí nǹkan tó rán pẹ̀lú ẹ̀ o. Tí wọ́n bá ríṣẹ́ sọ̀hún, tí wọ́n bá dẹ̀ wò pé òun lè ṣe better lọ́hùn, at least owó tí wọ́n máa gbà salary ní ọ̀hún gan, ó fẹ́ times 100 owó tí wọ́n máa gbà ń bí. But èèyàn á wé gbogbo nǹkan tó matter mọ́ ara wọn ni. Mo mẹ́nìkan náà tó lọ, ó ti rí ṣe lọ́hùn, ó wà okay, but àwọn ọmọ ẹ̀, èyí tí ò jẹ́ gay, èyí tó jẹ́ gay jẹ́ gay, èyí tó jẹ́ lesbian jẹ́ lesbian, because nítorí freedom tán rí lọ́hùn ni. So ó fi síbì kan, ó dẹ̀ tún fi síbì míì. So bó bá ṣe rí fóníkálùkù, nǹkan tó bá wo oníkálùkù ló lè fi ṣe. Ẹni tó bá wù kó jápa, ó lè pí ẹ̀ bọ̀. Èmi tèmi ò kò ń ṣe nǹkan tèmi fẹ́ ṣe. Mo lè rán àwọn ọmọ mi kó wá ṣẹ̀ wá lọ ka school lọ́hùn o, bọ̀ pé kémi iṣẹ́ tí wọ́n á máa lọ sọ́hùn máa wá lọ, no, wọ́n ti kọjá level yẹn báyìí.
Ẹ ṣe gan ni, àlejò wa. Now, tẹ́ bá wò gẹ́gẹ́ bí experience yín náà, mo fẹ́ kí akẹ́kọ̀ọ́ lára yín torí domain tí ẹ wà, iṣẹ́ tẹ̀ ń ṣe, akọ́ṣẹ́mọṣẹ́, ibi tí ẹ kọ́ṣẹ́ ti yín sí kò só wọ́pọ̀ láwùjọ wa. Tí òbí bá ń na ọmọ, no, ẹ jẹ́ kí n béèrè, àwọn máa ń pe kinní kan ní ADHD, dyslexia, mo lè má lè pronounce word yẹn well, àwọn disorders àbí dysfunctions tí ó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ, ṣe lè bá mi mú bíi mélòó nu wọn, kẹ́ẹ̀dẹ̀ wò pé ojú táwa máa fi ń wò tó fi jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tó ń ṣe àwọn ọmọ, ọ̀tọ̀ ní nǹkan tá à ń rí, ọ̀tọ̀ ní bí a ṣe ń dì pẹ̀lú ẹ̀, tó dẹ̀ jẹ́ pé àti ẹ̀ help situation yẹn, à solve matter, tó dẹ̀ yẹ pé ọmọdé ń suffer ẹ̀, tó dẹ̀ máa ń kárí ẹ̀ dọ́jọ́ iwájú ńgbà mi, tó máa jẹ́ ó máa dá òbí lágara, tọmọ yẹn náà tún wá ní tí ò ní débi tó yẹ kó dé àbí ṣe nǹkan tó yẹ kó ṣe.
ADHD yẹn gbé ní attention deficit hyperactive disorder. Ìpè ọmọ ò ní lè jókòó jẹ́, kò ní lè jókòó sójú kan. Ọmọ tó bá ti jókòó sí ibi, afẹ́ dìde, afẹ́ jókòó sọ, afẹ́ lọ ṣe gbá, afẹ́ lọ fẹ́ wá fọwọ́ mọ́, kò ní lè jókòó sójú kan, kò dẹ̀ ní lè concentrate lórí nǹkan. So ara àwọn nǹkan tá máa ń dé pẹ̀lú nìyẹn, attention deficit. So ọmọ àwọn class ń gbà mí àti jókòó gbọ́rọ̀ gan class, kò ní lè focus ẹ́. So ara àwọn nǹkan táwọn máa ń advice àwọn òbí tó bá nínú àwọn bẹ́ẹ̀ ni pé kọ́ má máa fún wọn ṣúgà tó pọ̀ jù, bóyá bíi drink tán mu ni o, bóyá bíi ṣúgà tán fi ń jẹun ni o, kọ́ má máa pọ̀ jù nínú oúnjẹ wọn. So attention deficit yẹn, àwọn nǹkan míì tún wà tá máa ń fún àwọn ọmọ bíi exercise tó máa ń ṣe, tó máa fi ń jẹ́ kó lè concentrate. A máa ń ṣe àwọn workbook kan fún àwọn tó bá nírú issue yẹn, tó yẹ pé tọ́mọ bá ti ń ṣe àwọn iṣẹ́ tó wà nínú workbook yẹn, ó wà exciting fún, inú ẹ̀ máa máa dùn. Tó yẹ pé a máa ń ṣe bíi pé nǹkan tó máa jẹ́ wọ́n máa wo ọmọ ṣe, ó lè jẹ́ colouring, ó lè jẹ́ àwọn, ó depend lórí age ọmọ yẹn la máa fi design workbook yẹn. Tá a bá ti ṣe, tó bá ti ń ṣe àwọn workbook yẹn, inú àwọn máa dùn, tàbí kó máa wò pé nǹkan tó máa fẹ́ ṣe ni, So a lè máa concentrate lé lórí. So tó bá ti bá ṣe ń treat ẹ̀, bá ṣe ń treat ẹ̀ nìyẹn, díẹ̀ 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 díẹ̀, tó wọ́n ṣe máa lè máa concentrate. Àbí wọ́n pa àwọn nǹkan ní dyslexia, tó yẹ pé tó bá gbèwé pé òun fẹ́ kà á, dàbí pé àwọn letters inú ìwé yẹn, ó dàbí pé ó ń jó, kò ní lè focus lé lórí, á dàbí pé àwọn letters yẹn ń jó. Dyslexia ni wọ́n ń pè yẹn. Ó dẹ̀ ní bá ṣe máa ń handle irú àwọn cases bẹ́ẹ̀ yẹn. So a lot of children wọ́n wà school tó yẹ pé kò ṣe pé wọn ò mọ̀wé, but wọ́n ní one or two problems tó yẹ pé wọ́n need láti solve fún wọn. But àwọn school wa, wọn ò ní àwọn èèyàn ọ̀jọ̀gbọ́n tó lè wo àwọn ọmọ yìí pé nǹkan báyìí ló ṣe wọ́n, nǹkan báyìí la dẹ̀ ní láti ṣe nípa ẹ̀. Àwọn schools wa nísìnyí, wọn ò nílò àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọn ò ń fẹ́ náwó láti employ àwọn èèyàn tó máa help àwọn irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn. So wọ́n kàn wò pé ọmọ yóò mọ̀wé, ẹgbàá la máa fún àbọ̀mọ yóò mọ̀wé, àkókò lọ kọ́ṣẹ́. Not that kò mọ̀wé, but ó ní one or two issues tó ní láti fix nítorí ẹ̀ ni.
Jinlẹ̀